Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ok, ẹ bá mi send flyer yẹn sí wọn. The flyer is also out.
Okay.
Ikú tó pa Mohbad là ń béèrè. We are not asking for too much. We are not the one that killed Mohbad. We are not staying in the same house with him.
SE 15.
The death was suspicious.
Ìyá lọ́dọ̀ SE 15.
Are you going to be using it?
YNZ.
You paying, he's the one paying the money.
Yeah, he's the one who bought it, even though we told him it may not be a good idea.
You mean that I'm using like this line now?
Mo ń wò ó pé tó bá yẹ pẹ̀lú send ẹ̀ sí wọn as DM ní.
This line, To make the second phone number I'm using. Just keeping it.
Ọ̀ ṣé ẹ lè lọ sí background ọ̀dọ̀ yín yẹn ni?
I can cancel your
Ẹ lè lọ sí background ọ̀dọ̀ yín yẹn. Bí Làgàtà ṣe lò lánàá, ó dàbí pé ó lò sí background ọ̀dọ̀ ẹ̀ lánàá. So tẹ́ bá lè lo àǹbì yẹn sí background ọ̀dọ̀ yín, people can also copy from there.
Mo bóyá mo lè ṣe.
So please, ikú tó pa Mohbad là ń béèrè, ẹ má dún kòkò mọ́ wa. Bẹ́ẹ̀ dún kòkò mọ́ wa, the same question yẹn náà la máa máa béèrè. A sọ wípé lágbájá báyìí ni, but ẹ jọ̀ọ́, we wanna know. And the next person for us to ask from is Wunmi, because she was the wife. She was the wife and she was at home nígbà tí Mohbad páì. And ìdí tá fi ń béèrè nìyẹn pé kí Wunmi jọ̀ọ́, we need to know kí ló pa Mohbad, kí ló pa Mohbad. Ikú ò gbọdọ̀ pẹ́ dìyẹ lẹ́gbẹ̀ẹ́ wa ká má mọ nǹkan tó pa, bóyá ọ̀bẹ ló pa ni, àbí ó fònà mọ́ mọ́tò lẹ́nu ni, àbí nǹkan kan jábọ́ lé lórí ni. Ikú ò gbọdọ̀ pa ajá inú ilé wa ká má mọ nǹkan tó ṣe, bóyá ó jẹ oúnjẹ tí ò yẹ kó jẹ ni, bóyá ó sùn kò jí mọ́ ni. À ń bọ̀sibọ́sí èèyàn tó ń gbé pẹ̀lú wa. And that is the reason why we are asking pé please, ikú wo ló pa Mohbad? Ta ló pa Mohbad? Báwo ni ikú Mohbad ṣe jẹ́? And ever since we've been asking this, we've been hearing series of version from this one person. We've been hearing series of version from this one person. And ìyẹn mú wa wò wípé a ṣáà ní fúnra sí i, ó mú wa wò pé ká fúnra sí i wípé no, ọ̀rọ̀ yìí ò straight. You need to come out and tell us straight. Ta ló pa Mohbad? Bàbá Mohbad ò sí nílé nígbà tí Mohbad kú. So ẹ jọ̀ọ́, ìyàwó Mohbad àti àwọn 15 people tó wà nínú ilé yẹn, ẹ sọ fún wa kí ló pa Mohbad. We need to know. Enough of all those lies. Enough of all these different versions. Enough of coming against those who are truly seeking for justice about the death of your husband. Enough. Stop attacking them. What we are asking for is simple. What by Mohbad? What by Mohbad? Tell us. God bless you. We are waiting for your answer. We are waiting for your response. O ẹ jọ̀ọ́, I need láti mọ̀. Nǹkan tá à ń béèrè nìyẹn. Yeah, ta ló wà lókè tí ó ti sọ̀rọ̀? Ark of God, you want to say something? Olórí ẹbí, wọn ní bóyá kẹ́ kúrò níbẹ̀ yẹn díẹ̀ káwọn lè ráyè rí gbogbo nǹkan right up yẹn.
Exactly, nǹkan tèmi náà fẹ́ sọ nìyẹn, ká lè rí gbogbo data dé àti address ibẹ̀.
Ẹ ṣe ń block díẹ̀ o.
Ẹ ṣe block Olórí
Gbogbo ẹ ó wọ̀n dáadáa lẹ́yìn bọ̀ ẹ̀yìn lẹ̀ ẹ kàn fún wa níbi ìṣẹ́jú mélòó so that wọ́n á lè screenshot.
Yeah, now it's clearer now.
Tó máa screenshot, wọ́n á lọ máa wò ó. Ẹ jọ, ẹ screenshot, ẹ screenshot. Ẹ̀yin tẹ́ fẹ́ wò ó, ẹ screenshot so that, okay.
Yes, nǹkan tá fẹ́ ṣe náà nìyẹn.
Wọ́n yẹ ká dá olórí ẹbí dúró díẹ̀ púpọ̀.
Well, èmi ò Onílé Mi ò Mr. Onílé sir, ẹ má bínú. Èmi ò ní anything tèmi fẹ́ sọ than
Yes ma, olórí ẹbí, ẹ lè jókòó padà bẹ́ẹ̀ yẹn. People have done it.
Wunmi should just stop lying up and down. Irọ́ la bí, yé parọ́ fún wa. Sọ nǹkan tó pa ọkọ ẹ̀ la sọ. Ilé ọkọ lèmi náà wà. Tára ọkọ mi ò bá yá, tí nọ́ọ̀sì kankan bá wá sílé, I will make sure I know, even though I'm not in a science line, I'm not a medical doctor, I'm not nurse, but I will try my best with my little intelligence láti sọ pé kí ni nǹkan tẹ́ fẹ́ fún, abẹ́rẹ́ wo lẹ fẹ́ fún.
Hello, Mr. Lati.
No matter what, olọ́kọ ẹ kú, ó ní wọ́n pa ọkọ ẹ̀ ní, sọ fún ẹni tó pọkọ ẹ̀ kó jẹ́ ká mọ̀.
We cannot continue like this. Stop lying up and down. Irọ́ ẹ̀ kò lè ràn wá fún nǹkan kan. We are not going back until you tell us what happened to your husband. We won't stop shouting.
Hello.
So o ò lè sọ fún wa pé o ò mọ nǹkan tó pọkọ ẹ láti joy. You kept quiet, you muted for 2 years. You did not say anything, only for you to now start coming outside and come and be lying up and down. Àgbárò ẹ̀ wọlé o, Wùnmí. You have to tell us what killed your husband. So tó bá sọ fún wa nǹkan tó pọkọ ẹ̀ hẹ́n, àmọ́ bí tá ti máa bẹ̀rẹ̀. So you need to tell us what killed your husband. Gbogbo òṣì tó ń sọ káàkiri, tó ń purọ́ òṣì káàkiri, tó ń sọ òyìnbó ra o, ò ń sọ òyìnbó òṣì orí burúkú káàkiri yẹn kó rán àwa. Wọ́n ti gé wa létí lọ àti ẹ̀gbọ́n nǹkan kan, a fẹ́ mọ nǹkan tó pọkọ ẹ̀. That is what we want to know. Nǹkan tí èmi fẹ́ sọ nìyẹn, sir.
Thank you so much, my Ark of God. Please let's continue to power tap. Let's continue to power tap. Birthday Olórí Ẹbí, March 22nd. That is the flyers for that birthday. Please screenshot it. And please, if you want to assist Olórí Ẹbí in one thing or the other, please use his Zenith Bank account or contact him in whatsoever you want to do for him. And I pray that those who will help Olórí Ẹbí and those who will do something for them, God will help them. Àwọn tó máa ran olórí ẹbí lọ́wọ́, Ọlọ́run á bá mi ràn wọ́n lọ́wọ́ lágbára Ọlọ́run. Thank you so much. On the 22nd of March, let's do something. Àwọn Yorùbá sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní kò sí ikú tó máa pàgbà tá à ní bá polórí ẹ̀ ń bẹ̀. Níbo ni ikú tó wá pa ti polórí ti Mohbad, níbo ló lọ tá a fi ń béèrè látijọ́ ọjọ́ ìtẹ́ ẹ̀ sọ fún wa? The death of Mohbad cannot be inconclusive. The death of Mohbad cannot be inconclusive. Nǹkan kan ló máa pààyàn. Something must kill a man. Is either kó jẹ́ jẹ̀díjẹ̀dí, is either kó jẹ́ heart attack, is either kó jẹ́ orí fífọ́. Something must kill a man. Please tell us what killed Mohbad. Please tell us what killed Mohbad. Nǹkan tá à ń béèrè fún nìyẹn. We are not asking for too much. We are not asking for too much. The death of Mohbad cannot be inconclusive. The death of that boy cannot be inconclusive. Ìtumọ̀ ni pé ẹ mọ nǹkan tó pa, kò sí nǹkan tó ń pa, kò yé yín nǹkan tó pa. No, nǹkan kan ló gbọ́dọ̀ pa. Nǹkan kan, nǹkan kan, kí ni nǹkan kan yẹn? Òun là ń béèrè fún. Ẹ sọ fún wa, a fẹ́ gbọ́. Tell us. Nǹkan kan tó pa yẹn là ń béèrè fún. Ẹ dẹ̀ máa sọ fún wa. Ẹ máa sọ fún wa. That is the only way tá a fi lè mọ̀ wípé yes, àwa tá a wà nílùú yìí, we are 100% secure and safe under our government. We are 100% safe and secure under our government. Thank you. Ẹ sọ fún wa. Once again, 22nd of March, Latisnet's birthday. Ẹ lọ jayé ní London. Ẹ má fọ, èmi náà tẹ́ bá ń bíbà pẹ̀lú òṣùká ègùn. Àfijayé tí wá ń bí. Bó tiẹ̀ jẹ́ pé 22nd yẹn náà ní birthday ti tèmi. But let's celebrate my ọ̀gá. 22nd of March for Latisne, olórí ẹbí tíá. Thank you. God bless you. Expander. Ẹ gbẹnu sí mic látẹ̀ǹkan, ẹ̀ kàn ń wò wá ni.
Mo ń gbẹnu sí mic fún yín, mo ń gbẹnu sí mic, mo dẹ̀ ń dá sí i. Àjàsà náà tí mo lè fi sí, mo ń fi sí ẹ. Gbogbo nǹkan tá a tẹ sọ látẹ̀kọ́ náà, kò sí tó jẹ́ rọ́ńbẹ́, ṣé you get? But best bet náà ni pé ẹ jẹ́ kí a support Tade Monaco bá ṣe ń support Tade Monaco, because ó rí ẹ̀ kẹtó, because gbogbo wọn náà wọn máa bẹ̀rù wọn náà, wọn music lord àbí music whatever, kìnnìkan kìnnìkan wọn yẹn, but this guy stood his stand. So ẹ jọ̀ọ́, kí everybody ká support ẹ. Then ká má dé gbàgbé, on the 10th of April, the symposium tó máa ṣe yẹn náà, we need your support, as in support pé káwa fún ara wa ká jáde, ká grace occasion yẹn. ṣe get ẹ?
Ṣé Yọ̀mí fẹ́ ṣe nǹkan ni?
Ẹ náà, ẹ mọ̀ pé rally ta fẹ́ ṣe yẹn tí wọn ò jẹ́ ká ṣe tán, fi sọ pé ká wá sọ́dọ̀ ọlọ́pàá, ṣe get ẹ? So a fẹ́ fi padà ṣe another symposium nísìnyìí because gbogbo majority àwọn kan ta nídìí níjọ́ yẹn náà la nídìí níjọ́ rally yẹn tí wọ́n ti sanwó fún.
So tí a dẹ̀ lò, so symposium yẹn náà ti máa lo gbogbo àwọn nǹkan yẹn ń sìn yìí. Kò nídìí pé à ń wá owó fún symposium kankan bẹ́ẹ̀ yẹn. So àwọn ìfẹ́ àwọn ti lọ sanwó hall gan tó máa lò gan pàápàá. So but kíní ẹ̀ náà ti jáde, poster yẹn ti jáde, màá share ẹ̀ pẹ̀lú yín, olórí ẹbí. Then every other thing ó ti wà ó ti wà on stage.
No, Yomi ti send
Kí ni symposium yẹn, kí ni nǹkan tó fẹ́ dálé lórí ni pé wọ́n fẹ́ invite àwọn èèyàn, ẹ wá sọ̀rọ̀ nípa Mohbad, ẹ wá sọ̀rọ̀ nípa law, ẹ wá sọ̀rọ̀ nípa kí ni nǹkan tó ti ṣẹlẹ̀ láti ilẹ̀, báwo ló ṣe yẹ kó lọ, báwo ló ṣe yẹ kó rí, kí ló gbé wa débi tá a dé yìí, àwọn wo ló sún wa dé bíbá yìí, àwọn wo ló yẹ kí àwọn olófin kí wọ́n ti mú. So mo fi pé tá a bá tún ṣe gbogbo àwọn kan báyìí, mo pray pé before then ọ̀rọ̀ justice yìí á ti lójú débi tó lápẹẹrẹ ṣẹ̀gẹ̀tẹ̀, and if not, it will be a plus tó máa jẹ́ pé gbogbo the calibre of people tó máa invite wá síbẹ̀ yẹn, tó máa dìde, tó máa wá sọ̀rọ̀, àwa wo ibi tí ìjọba fẹ́ sọ pé ó kù sí àbí nǹkan táwọn ń rò táwọn ò fi ṣe tó yẹ kí wọ́n ṣe. So nǹkan tí symposium yẹn tó dálé lórí gangan nìyẹn. Báwo ni lifestyle Mohbad, báwo ni impact ẹ̀ nínú society, kí ni nǹkan tó gbé débi tó dé, àwọn wo náà surround, àwọn wo ló dá, àwọn wo ni ò dá, níbo ni òfin ti fail ẹ̀, níbo ni parents ti fail ẹ̀, níbo ni friends and relatives, níbo ni wọ́n ti fail ẹ̀, níbo lòun náà ti ta sí agẹrẹ. All of this will be discussed on that very day by learned people tí wọ́n máa fi òfin gbá nídìí, gbá lẹ́sẹ̀, gbá lórí, tó tún máa fi jẹ́ pé gbogbo orú nǹkan yìí kò ní lè máa ṣẹlẹ̀ mọ́ in future purpose.
Àjọ ẹ̀gbọ́n, mo fẹ́ béèrè pé ṣé ẹ máa ń ṣe jingle náà? Àfa àmọ́ March lèmi náà.
A máa ṣe jingle.
March 12, so máa ń fẹ́ béèrè pé ẹ máa ń ṣe jingle so that Kí mo kẹ́yìn ló máa ń ṣe.
A máa ṣe jingle. Yẹ tí báyìí tán máa pè yín.
Okay.
Tí báyìí tán.
Nikki Boss, ṣe fẹ́ sọ̀rọ̀ ni?
Mi ò sọ̀rọ̀ o. Mi ò mọ̀ pé wọ́n ti tẹ́
Torí mo rí pé on mute ni. All right.
Sorry, bàbá.
Lagata, mo fẹ́ fàsìkò yìí gbàdúrà fún yín ibikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ṣe decide wí pé kí Bọ́dà Láti wá sí UK pé ẹ fẹ́ celebrate wọn, lágbára Ọlọ́run, Làgàtà, wọ́n máa celebrate wọn náà fún nǹkan rere. Lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ tó jáde lára ẹ, wọ́n á celebrate wọn fún nǹkan rere. Gbogbo ibi tó bá dé, wọ́n máa péjọpọ̀ láti celebrate ẹ. Gbogbo ibikíbi táwọn ọmọ ẹ bá dé, wọ́n máa péjọpọ̀ láti celebrate wọn. This is what we want ní àárín wa, and you are doing it. God will help you. Mo rò pé ó yẹ ká máa péjọpọ̀ ká jọ máa celebrate ara wa ni, kò ń ṣe pé ó yẹ ká máa péjọpọ̀ láti máa bring ara wa down. Lagata, for taking this step, lágbára Ọlọ́run, mo gbàdúrà fún ẹ wípé gbogbo ilẹ̀ tó bá tẹ̀ á dilẹ̀ ayọ̀ fún ẹ. Gbogbo ibikíbi tó bá dáwọ́ ẹ lé, Ọlọ́run á gbà fún ẹ. Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn tìwọ náà, Lagata, they will gather together and celebrate you for good. Thank you so much for doing this, and God will be with you. We love you. Thank you, Lagata. God bless you.
Interview, I bet you can send them the video on rubbish the TV station. You know why? Just like how you can pay to go on the interview, I will pay to have my stuff posted. You don't know. Ah, ladies, go take care of your children and your husband. Don't come here. Here is not for you. You understand? Here is not for you with your rubbish.
Yẹ sọ̀rọ̀ bí
You want to come and support me? Go and You cannot shout justice over here.
a ti ń lọ, ẹ sọ̀rọ̀.
Hello, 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 hello.
Spoil Miss Pride. Who made that phone call?
Yeah, hello, we can hear you. You can speak to us, please.
Got the papers to come to Canada, but it was for her.
Bay.
Bí ó yẹ sọ̀rọ̀, ẹ máa round up. Ẹ̀yin ti Facebook, ẹ fún Insta ni.
Hmm? Tọ́ ẹ ṣé gan-an. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. I appreciate you.
Hello,
Hello.
Mr. Lati.
Yes.
Happy birthday in advance.
Thank you.
Amakade on the 22. Sir.
Thank you very much.
Please, I will advise you to contact Lagata nítorí pé Lagata sọ wípé wọ́n gbọ́dọ̀ book fún àwọn tó máa wọ ibẹ̀ ni.
Yeah.
So please, I will advise you. Yeah, thank you, thank you, thank you.
All right. This is my first time.
So you contact him ahead. Hey, you're welcome. Thank you for coming up.
Yéé! Ah! Ṣàánú fún ẹlẹ́dàá. Má yẹ ká kú sórí mo ṣe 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 ṣe.
Àmín o. Gbogbo ẹ̀yin gifters, ẹ ṣé gan o. God bless you. I really appreciate you. They move for life. Aquarius Queen. Thank you, Mommy Monjola Dot.
Thank you, thank you very much, all my gifter.
Thank you. Thank you, everybody. Thank you. God bless you. Ọlọ́run á bá mi fi ọ̀pọ̀ rọ́pò fún yín o. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ fún gbogbo àwa panelist ní gift àti gbogbo ẹ̀yin tẹ́ fún lórí ẹbí ní gift. Ẹ ṣé gidi gan.
Nikki Boss.
We appreciate you.
Nikki Boss. Níbo ni Kid Boss wà?
UK ni mo wà.
Ẹ wá dá Kid Boss ló ń jàre. Kid Boss yìí ṣe nǹkan tó wù ní. Kid Boss tó jẹ́ pé lọ́jọ́ tẹ wà lọ́dọ̀ ọba rọ, ó fẹ́ẹ́ dá wọn láàmú. But mo believe kan padà mute òun náà lọ́jọ́ yẹn ni. Bẹ́ẹ̀ ló ń type on comment section. "Olórí ẹbí, we love you. Mr. Lati, we love you." Mo ní máa wo ẹ̀gbọ́n àtàbúrò ọ̀gá.
Ó yá, tálẹ́ ní kẹ́ ẹ sọ̀rọ̀ kí n tó máa lọ náà. Gifted Baba. Gifted Baba.
Ẹ káàsán sir, ṣé ń gbọ́ mi sir?
A ti ń gbọ́ yín.
Alright, onílé, mo kí ẹ̀yin náà, Tade Monaco and everybody. I greet everybody.
One love, baba.
Yeah.
Thank you, ma. Yes, ma.
Nǹkan tí mo fẹ́ sọ ni lórí ọ̀rọ̀ fídíò ibi tí Mohbad àti Wunmi ti ń jà yẹn. Mo fi headphones, mo fi listen sí fídíò yẹn. Mo dẹ̀ rí pé Wunmi ó ń sọ fún Mohbad pé kó fóun ní key. Tẹ́ bá listen close, ló ní kó fóun ní key ilé, ó fẹ́ máa jáde lọ ní òru yẹn. And tẹ́ bá watch video yẹn closely, ó hit Mohbad bí ẹ̀ẹ̀mejì torí Mohbad ó ń fi elbow ẹ̀ fi guide.
Ó dà pé Mohbad tilẹ̀kùn lé, ó dà pé ó tilẹ̀kùn yẹn.
Lé. Yeah.
Wọ́n á mú kí dání torí kò fẹ́ kó jáde.
Okay, so mo rí pé yeah, she's violent. Ó ń hit Mohbad bí ẹ̀ẹ̀mejì. Mohbad ń fi elbow ẹ̀ fi guide ara ẹ̀ láti fi dìde sókè.
She's a violent girl.
Which brings us to Yeah, ọ̀rọ̀ tí bàbá sọ ní àwọn early early days interview wọn tó ṣe ní pé Wùnmí ti jáde rí fún ọjọ́ 2 tó lọ sùn hotel, a whole 2 days.
She's a violent girl.
Ìyàwó ilé ó lọ ìgbà tó bí ó náà òun bínú, torí ẹ̀ lòun ṣe lọ fún ọjọ́ 2. So I don't know, that lady has a lot of questions to answer. Nǹkan tí mo kàn ní pé, and if I had my way, sir, mo mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́ kí n mẹ́, if I had my way, there are a lot of mi tí ì rírí níbi tó jẹ́ pé àwọn èèyàn ń jà fún justice, ó dẹ̀ ń ìwọ tó jẹ́ ìyàwó òun attack wọn. Then lórí íńtánẹ́ẹ̀tì, if I had my way, I'm going to petition a lot of platforms. Mi ní porúkọ, but wọ́n mọra wọn because kò tiẹ̀ ń ṣe justice ni wọ́n ń jà fún. Ní àná, FYP mi land mi síbì kan, straight 5 minutes, èpè ló ń ṣẹ́ fẹ̀yìn àti Mr. Yomi, straight 5 minutes. I'm like, is this justice or nǹkan míì wà ń bẹ̀ tá fẹ́ mú bẹ̀? So I'm just surprised that bí àwọn nǹkan míì ṣe rí.
Thank you very much.
All right, sir.
All right. Ohùn mi, ohùn mi, ohùn mi o.
Kẹ́rí lórí tí Wùnmí tẹ sọ yẹn ni èmi fẹ́ sọ̀rọ̀ lé. Ìkejì yẹn mi ní sọ̀rọ̀ lé torí bàbá tó tí gbogbo wa ti torí ẹ̀ jáde tó ké gbàǹjarè, ó tún ti sọ fún wa náà wípé àní ká má jà, so àní jà. Táwọn kan bá ti ń jà níbí báyìí, àwọn ò fẹ́ jà mọ́, a dẹ̀ fẹ́ dá anybody lóhùn mọ́. Yeah, ṣẹ́rí, Ẹni Wùnmí wà violence pé ó hit Mohbad padà nínú fídíò yẹn.
Bẹ́ẹ̀ Lẹ́ẹ̀mejì.
Hey, by their fruit we shall know them o. Bọ́n ṣe rí lọ́dọ̀ wọn nìyẹn. Ẹ ṣáà rí wípé nígbà tá a bá ẹ̀gbọ́n náà sọ̀rọ̀ níbí, ọ̀tọ̀ ní nǹkan tá a sọ, violence lẹ̀gbọ́n gbé wá. Kánú rí mi lọ́jọ́ yẹn ni a fẹ́ lè fún mi ńgbà tí lórí pé mo kàn sọ̀rọ̀ wípé gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ yín tó lè ran justice lọ́wọ́, ẹ jẹ́ akólẹ̀. Ẹ rí bọ́n ṣe attack wa. So ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé àti Wùnmí àti ẹ̀gbọ́n ẹ̀, wọn kì í ṣọmọ àlè, wọ́n jọra wọn. Inú tán ti jáde ni, inú yẹn le díẹ̀ ló fà á. So ìdí tán fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe nìyẹn.
Ìfún jájẹ ni.
Ó yé mi.
Ìfún tó jájẹ ló fà á. Anyway, thank you very much. Ẹ yẹ ká máa lọ. Gbádùn ọ̀la lágbára Ọlọ́run. Àtúnkọ́ ṣé mo máa jáde lọ́la ṣá? Ṣé mo fẹ́ busy kind of ní ilé? Alright, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin fans mi àtẹ̀yin gifter mi. Ẹ̀yin gifter mi, may God continue to bless you all.
Nicola ẹ ṣé gan, more blessing. I appreciate you very much. Yes, sir.
Mummy Ẹwà Olúwa ò tí sọ̀rọ̀. Mummy Ẹwà Olúwa JP. Ah, wọ́n ti bọ́lẹ̀. Okay, all right, no problem. Ó dàárọ̀. Thank you, sir.
Onílé All right, thank you.
Tade Monaco, Sister Debbie. Sally XX. Kò mo máa rí yín lókè lé àwọn ìjọ̀gbọ́n comment section nìyẹn, àwọn ọba comment section.
Ah, mistake ni o. Ẹ jẹ́ ká máa fún wọn jẹ́ nsàlẹ̀, ká máa fún wọn jẹ́ nsàlẹ̀.
Èmi náà mọ̀.
Ẹ bọ́.
Mo mọ̀ pé comment section lẹ́yìn máa ń sábà wà. Ẹ kúṣẹ́, thanks for all you do for justice.
Thank you very much.
God bless you.
Ẹ jọ̀ọ́, bring me down, please.
All right, thank you very much.
All right.